Gbogbo ènìyàn, ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ́ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, ò kù sí àní-àní kankan bẹ́ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA, a sọ fún yín pé iléeṣẹ́ tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú ìlera wa, gbogbo àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú àlàáfíà ara wa, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ grandma, ẹ̀yin grandpa, ẹ̀yin tí ẹ grandma gan, tẹ́ ẹ grandpa, tẹ́ ẹ jẹ́ àgbàlagbà, àbẹ́ni tó jẹ́ ọmọ kékeré, ìlera ó ṣe kókó. Ìdí nìyẹn tó fi yẹ ká mójútó dáadáa. Gbogbo nǹkan tẹ́ bá wá rí i pé bóyá ó dàbí nǹkan tí ó fẹ́ máa dà yín láàmú nínú àgọ́ ara yín, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ní ara, ó lè jẹ́ anywhere, tẹ́ bá ṣáà ti rí i pé nǹkan kan kù díẹ̀ káàtó nínú ara yín, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn products tó ń jáde láti lè ṣe OEA. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, kó tó di pé máa kí àwọn ará lé, ọ̀rọ̀ kan bẹ tí mo sọ tá a dẹ̀ mọ̀ pé lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn ìyá wa àtàwọn bàbá wa, ó máa di ṣíṣe. A sọ kínní kan pé ọ̀la, 10th of March, òun ni Òun ni birthday mi.
Lọ́jọ́ ìbí yín. La máa kọrin ọjọ́ ìbí.
Mo dẹ̀ sọ pé nǹkan tó wù mí káwọn èèyàn fi celebrate mi Tó wọ òun náà ni pé rédíò wa pẹ̀lú ilé, the same compound náà wà, ṣùgbọ́n látàrí pé àwọn nǹkan kan àtàwọn nǹkan kan
tó dẹ̀ wù Ọlọ́run. àti ní iṣu.
Àti ní iṣu, ẹ ṣeun, ìfẹ́ làmọ́lẹ̀ tán tẹ́lẹ̀.
Ẹgbẹ́ nàtán àti ní iṣu.
So ó ti di dandan fún wa láti kọ́ studio sí ìta torí pé residential òun làdúgbò ibi tí ilé wà, issue dẹ̀ ti ń wà. Now, a ti wá rí ilẹ̀ náà láti bí oṣù 3 láti wà. Ẹ mọ tó pa mí lẹ́rìn nígbà tẹ́lẹ̀ rẹ̀ kó mo ti sanwó lẹ̀ látijọ́ tá a ti rí.
Nígbà tí ẹ bá wà sọ kankan, á sọ pé ẹ sọ pé ètò gbòòwò á ṣètò alájí, ètò omi á ṣètò alájí.
Ẹ̀bẹ̀ tí mo wá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin fans wa, mo fẹ́ kẹ́ ẹ mú inú mi dùn níbi ọjọ́ ìbí ti 2026. Last year lọ́lí màmá ṣe bẹ̀bẹ̀ fún mi gan tínú mi sì dùn, ṣùgbọ́n ṣé ẹ rí lọ́dún yìí, àgbájọ owó la fi sọ̀yà. Gbogbo ẹ̀yin fans wa, àtẹ̀yin fans wa tó ti pẹ́, àtẹ̀yin ti sìn, ẹ má gbọ́ nǹkan tá à ń sọ kẹ́kẹ́ wá fojú gbọ́n nù. I need the support yín, iléeṣẹ́ need the support yín. Ẹni ó bá ní ní ńlá kó fún wa ní ńlá, ẹni ó bá ní kékeré kó fún wa kékeré. Ilẹ̀ yẹn, ilẹ̀ kékeré náà ni, kódà kò tó half a plot. Ọ́fíìsì nìkan la dẹ̀ fẹ́ fi kọ́. Mo fẹ́ kẹ́yìn fans ra lẹ̀ yẹn fún mi ká fi celebrate ọjọ́ bíi mi tọdún yìí.
Mo dẹ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á kún èmi náà lọ́wọ́ láti kọ́. Á jẹ́ pé ẹ̀yin fans lè rà á, èmi máa kọ́. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ti rí fídíò yìí, ẹ bá mi fi celebrate ọjọ́ bíi mi lọ́la o. Tó bá fi máa di on the 11, kí n máa sọ fún yín pé owó yẹn máa ti pé o. Á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó bá ràn wá lọ́wọ́. Ẹ dákun, 50 million Nigeria money òun ní ilẹ̀ yẹn. Ilẹ̀ yẹn o, kódà kò tó àfi plot. Studio nìkan la fẹ́ fi kọ́ àti àwọn offices wa. Ẹ dákun, support tá a fẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin fans wa nìyẹn. Débi pé ẹ lọ ọ́fíìsì ti yín.
Olórí àwọn sàbí gbọ́dọ̀ lọ́fíìsì.
So ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ tí wàá lọ́fíìsì tèmi náà ni pé ẹ bá wa ara lẹ́yìn.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans, mo kàn fẹ́ kẹ́ bá mi fi yín mark birthday mi tọdún yìí. Ṣé ẹ bọ́lọ̀ bá ṣe fún yín lágbára mọ́, òun náà ní kẹ́ ẹ ṣe ṣe. Kódà tẹ́nìkan bá lágbára àti kó gbowó yẹn fún wa, ẹ fún wa. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé iye báyìí lòun ní, ẹ fún wa. Ẹni tó ní nílá kó fún wa, ẹni tó ní kékeré kó fún wa. Kókó ibẹ̀ ni pé mo fẹ́ kẹ́yin fans mi surprise mi fún birthday tọdún yìí, kẹ́ ẹ ra ilẹ̀ yẹn fún wa láti fi kọ́ studio àti ní issue ládùúgbò ibi tí iléeṣẹ́ wà. Kókó bẹ̀ láyé bọ̀bọ̀ ti yẹn fún yín tán yẹn, ayé bọ̀bọ̀ ti gbé yín débẹ̀.
Torí màtá yẹn bá ń wáyé studio tálẹ̀ ní street, Tó ń bọ̀ Nàìjíríà ni wá.
Ní street, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun. Nàìjíríà ni. So nítorí náà, ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, ojú òní tì yín. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Etí mo fẹ́ kẹ́ bá mi fi mark birthday tọdún yìí nìyẹn. 50 million la wá o. Nàìjíríà money.
Kí ló la tó mọ́? Àtọ́lọ́hún, àtọ́lọ́hún aláàjì, àtọ́lọ́hún.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ yẹn, mo gbàgbọ́ bẹ́ẹ̀.
Àtọ́lọ́hún.
Mo ti rí yín gẹ́gẹ́ bí wòlíì mi lásìkò yìí. Ẹ bá sì gbàgbọ́ nínú wòlíì.
Èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá?
Sórí òkè Kilimanjaro.
Ìrànlọ́wọ́ mi yóò tọ̀ ọ̀dọ̀ Olúwa wá, ẹni tó dá ọ̀run wa ayé.
Tó ẹ̀yin ìyá wa, ẹ má jẹ́ kójú tì wá. Ó wù mí kó jẹ́ kí birthday tọdún yìí, ilẹ̀ yẹn fún studio, ẹ̀yin fans, mo fẹ́ kẹ́ ẹ ra fún wa. Bẹ́ẹ̀ bá ṣe lágbára, ẹ support wa.
Alhaji.
50 million Nàìjíríà.
Ojú òní tí wà torí pé ẹni bá gbé ojú lé Olúwa Ọlọ́run, ojú kì yóò tì, bẹ́ẹ̀ ni ẹ̀rù kì yóò bá.
Àmín. Àmín. 50 million Nàìjíríà money, mọ̀ká kan sọ ní ìṣirò owó Nàìjíríà. Òun lówó tá à ń wá o. Ilẹ̀ tá a dẹ̀ fẹ́ rà, studio la fẹ́ fi kọ́. A fẹ́ kí studio wà ń ta àti ní issue ládùúgbò ibi tá a wà. Residential ni wọ́n pè é. So láti bí oṣù 3 yín tá à ń rún mọ́ra tá a sọ jáde, òun lẹ́tìrì tá a ti sọ jáde báyìí. Mo wá fẹ́ kó jẹ́ pásíkò ọjọ́ òbí tí mo fẹ́ ṣe lọ́dún yìí, 10th of March, mo fẹ́ kẹ́yìn fans yà mí lẹ́nu. Ẹni tí mi tiẹ̀ lérò gan kẹ́ ẹ̀ yà mí lẹ́nu. Tó bá fi máa dùn di 11, kákéde pé ẹ dákun, 15 million tá a fẹ́ fi ra ilẹ̀ yẹn ó ti pé o. Ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, ó mà dọwọ́ yín, ẹ má jẹ́ kójú ó tì wá o. Ayé gbẹ̀ngbẹ̀.
Tí wọ́n ti ṣe báyìí, àmọ́ kọrin àwọn fans ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹ̀kẹ́. Ṣé tó bá ti bọ́ sí tán?
Wọ́n ń ṣe bẹ́ẹ̀, àwọn ti bọ́ sí àlàyé.
Ẹ ok, ẹ wà dolo ni ní orin tí mo fẹ́ kẹ́ ẹ kọ ìlórin àwọn fásitì wa tí wọ́n tún ṣe bẹ́ẹ̀bẹ́. Ìgbà tí a wá sọ fún wọn pé a fẹ́ ra ilẹ̀ o, wọ́n wá sọ pé àwọn náà wọ́n ràn wá lọ́wọ́ pé àwọn kọ́nà ju ọbọ̀ sí ni orin yẹn lórí yẹn fi lè dùn lẹ́nu wa. Ayé gbẹ̀gbẹ̀, kí àwọn ará lé.
Akí gbogbo ilé pé Akóǹgbẹ, akí gbogbo múnà àti múnà tó pápátá.
Ká tẹ̀wájú lórí ètò.
Akí wáyé pé akóǹgbẹ o, akí àwọn Kìrìsìtẹ́nì náà pé akú àwẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run yóò gbàdúrà gbogbo wa láṣẹ Èdùmàrè.
Àmín.
Àwa kẹ́yìn máa bá wa yìí máa wà o. Àti gbogbo wa pé a kú àsìkò yìí, yálà ilé lè wà ní bíṣẹ́ ni ìrìn àjò ní, akíwá o. Akí gbogbo àwọn tí wọ́n padà wò lórí Facebook àti orí YouTube. Akíwá wípé a kú òǹgbẹ o lẹ́ẹ̀kan sí àsìkò yìí. Agbápá bí akí màmá wa, matron wa, àfi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọn.
Ìyá ẹgbẹ́ wa.
Àforúkọ matron wa, àfi kí gbogbo àwọn obìnrin pátápátá lórí ẹ̀rọ A sì ní ká fi apá bí ká máa kí gbogbo àwọn obìnrin pé Happy International Women Day tán ṣe lánàá.
ìkànnì yìí. Lánàá, àná ni, torí pàṣẹ lórí ètò.
So a kí gbogbo ẹ̀yin màmá wa o, grandmother wa, gbogbo ẹ̀yin obìnrin tí ẹ̀ ń gbọ́ pátápátá pé Happy International Women's Day, kọ́lọ̀ jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè.
Àmín.
A wá fi orúkọ náà àti Alhaji Quadri àfi kí gbogbo ọkùnrin náà pátápátá.
Àfi tayé bọ̀bọ̀ náà kí.
Àfi ọ̀kẹ́.
Olórí àwọn sàbí.
Àfi Ọ̀túnba wa kí gbogbo ilé pátápátá pé akó àsìkò yóò tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs náà ni. Ẹ má gbàgbé o ìpè abẹ̀wá ni ọ̀la ní ọjọ́ ìbí Alhaji. Ẹ bá wa mark ẹ̀.
Ẹ bá wa fi mark ẹ kẹ́ fi yà wá lẹ́nu.
Mark ẹ̀ náà ni pé n ta àtọrọ A mọ̀ pé àtọrọ ní kójú tiwa, eléyìí náà ẹ̀ ní dojú tiwa.
lọ́wọ́ yín. A mọ̀ pé lágbára Ọlọ́run.
Ojú òní ti ẹ̀yin náà o.
Tẹ́yìn fans bá ṣe fún wa, a mọ̀ pé fans ra lẹ́yìn fún wa. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ láti kọ́.
Àmín, àmín, àmín.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Tó lẹ́ẹ̀kan sí, akí matron wa, akí ìyá ẹgbẹ́ wa, akí lọ́ọ̀lì màmá, akí màmá olóyè rẹpẹtẹ, Àkí Ginger, àkí Queen, àkí Precious àti gbogbo àwọn nǹkan míì tí ẹ̀yin yẹn bá lè fi kún. Àkí yín, àkí ìyá ẹgbẹ́ wa pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Senior Prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò. Senior Prophetess Mama J, ìyáàfin Monique Akin pẹ̀lú Yèyé Àtún Ayéṣe of QH Radio, akíyààfin Monique o wípé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti ọ̀tẹ̀ yìí. Bákan náà la kí Mr Adéwùmí, akí wọn káàbọ̀ láti Amẹ́ríkà. Akí Mr Ọpẹ́yẹmí láti Spain, akí wọn pé ọ̀nà wọn káàbọ̀ sí orí ètò. Bákan náà ni à ń kí ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ More Farms, à ń kí Mr Olúmúyìwá Ọlásẹ́ni Adéwùmí, aláṣẹ àtolùdarí ti iléeṣẹ́ More Farms. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò, Mr Olúmúyìwá Ọlásẹ́ni Adéwùmí. Ẹ rí i pé ọ̀rọ̀ kan bẹ tí a máa ń tẹnumọ́ fún yín, tá a dẹ̀ máa ń ṣàlàyé fún yín ní gbogbo ìgbà pé iléeṣẹ́ More Farms, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbé owó kan pamọ́ sí báńkì àbẹ́ lówó kan ní pamọ́ níbi kan tẹ́ wá ń rò pé à business wo lẹ lè ṣe tó máa máa fún yín lówó tó pọ̀, ẹ wò a sọ fún yín pé iléeṣẹ́ More Farms, wọ́n ti gbé iṣẹ́ àgbẹ̀wò orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Ẹ̀yin náà ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn dòwò pọ̀ ní iléeṣẹ́ More Farms láti 1 acre, 2 acres, 3 acres àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ yẹn bó ṣe tóbi tó, ìjọba ló tà fún wọn tán dẹ̀ fún wọn láwọn document. Gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn, àwọn ni wọ́n á máa bá yín dá oko síbẹ̀. Ṣé wá rí gbogbo èrè oko yẹn, tán bá ti kó èrè oko, ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀ náà máa kówó ẹ̀ fún ilẹ̀ yín sì máa máa remain. Kẹtọ́ alẹ́ fẹ́ padà ta ilẹ̀ yẹn, tó bá yá, ìlọ́po méjì, ìlọ́po mẹ́ta owó ilẹ̀ máa rí padà. Àbẹ́ tí àròpẹ́ fẹ́ filẹ̀ yẹn yáwó, wọ́n tún ní microfinance bank. So ẹ bá wọn dòwò pọ̀ nílé iṣẹ́ More Farms kí ẹ dẹ̀ jẹ́ èrè rẹpẹtẹ. Kó tó di pé bóyá a máa tẹ̀síwájú, ẹ jẹ́ á fún yín ní polówó iléeṣẹ́ More Farms náà. Tá a bá kúrò ńbẹ̀, ní tá a gbé wá sórí ètò gan, àádẹ́fìyẹn náà kí gbogbo ẹ̀yin tẹ́ tó ń wọlé sórí ìlà. Ọmọ jagun láti Libya, àwọn náà ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹlẹ́gbọ́n àgbà Mr Ayékòótọ́, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Bákan náà, mummy wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Èkó, a kí wọn pé grandma wa, a kí yín pé káàbọ̀ sí orí ètò. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí a máa rí yín bá.
Àmín, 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 àmín.
Ojú òní tì yín. A máa lọ gbọ́ ìpolówó iléeṣẹ́ More Farms. Lẹ́yìn ìgbà yẹn, a máa wá gbéra, á tẹ̀ wájú finally lórí ètò wa. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjà àǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta ó. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tọ́ lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fence yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn. Iye àǹfààní ibẹ̀ ní kẹ́ jẹ́ kí gbogbo akájọ sùúrù bò, kẹ́ jẹ́ kájọ jàǹfààní ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Lẹ́ẹ̀kan sí i, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Ah, ah, tọkàntọkàn mo fi ń kí yín.
Àwa nìyẹn, ẹ̀mí mi kó dénú yín.
Ah, ń bọ̀, ó dénú.
Àwa nìyẹn, Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀, mo tún kí yín fún ìgbà kẹta.
Alhaji, àwẹ̀ ń gbómi.
Ìṣínú náà ti fẹ́ tó.
Ẹ bẹ́ẹ̀ ṣe ẹ ṣe ń kí mi tí màá ti sọ̀rọ̀ ju àwẹ̀ ń lọ́ mi nù.
Yóò mọ̀ lọ yẹn. Òkè, ó ti yé mi, ó ti yé mi. A kí gbogbo ẹ̀yin ìyá wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀.
A kí wọn o.
Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀. Adẹ̀kí Dikines Ọláìdé Adédèjì, a kí pé ẹ káàbọ̀ sórí ètò. A kí Mr Moses D1 láti France, Alájà Daudu, ìyá àdínní wa, ẹ káàbọ̀. Mrs Adébùkọ́lá láti Canada, a kì í pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Ẹlẹ́gbọ́n àgbà Mr Ayékòótọ́, a kí yín o, ẹ káàbọ̀. Tó àwọn nǹkan tí a máa sọ síta, ìròyìn ló bá dé, ọ̀nà ìlànà tí ìròyìn òun ni wọ́n gbé gbà. Ayé gbẹ̀ngbẹ̀ méjì ni ọ̀rọ̀ tí à ń sọ. Ìkan wá láti ọ̀dọ̀ olóyè Sunday Igboho, ìkejì wá láti ọ̀dọ̀ alága àwọn, ṣé nídò ni àbí ṣé nídò ni àbí kí ló kọ ìyá yẹn, Àbíkẹ́ Dábírí àbíkẹ́?
Àbíkẹ́ Dábírí.
Ṣebí nídò ni?
Ẹ nídò ni.
So Ok, ìkan wá láti ọ̀dọ̀ olóyè Sunday Igboho, ẹlẹ́ẹ̀kejì wá látọ̀dọ̀ ẹni tó jẹ́ alága àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ ní gbogbo ilẹ̀ òkèèrè.
diaspora.
Now, kí ni nǹkan tí Mr. Alaba láti UK, àwọn náà ti wọlé sórí ìlà o, a kí yín pé káàbọ̀ sórí ètò. Ẹ tú àwọn ọmọ Nàìjíríà 42 tẹ́ ẹ jù sí àtìmọ́lé sílẹ̀ ní Mozambique. Wọ́n ní Àbíkẹ́ Dábírí Erewa òun ló ké gbàjarè ọ̀rọ̀ yẹn síta. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi tẹ̀lé ọ̀rọ̀ yẹn bí mo bá ṣe ń sọ. Alága àjọ NIDCOM tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà nílẹ̀ òkèrè, Àbíkẹ́ Dábírí Erewa, wọ́n ló ti bu ẹnu àtẹ́lu bí àwọn agbófinró bí wọ́n ṣe fọwọ́ òfin mú ọmọ Nàìjíríà 42 ní orílẹ̀-èdè Mozambique. Arábìnrin Dábírí Erewa ó ṣe àpèjúwe bí wọ́n ṣe ju àwọn ọmọ Nàìjíríà náà sí àtìmọ́lé gẹ́gẹ́ bí nǹkan tí ó ń kọ òun lóminú. Dábírí Erewa ó wá ké pe àwọn aláṣẹ orílẹ̀-èdè Mozambique láti tú àwọn ọmọ Nàìjíríà náà sílẹ̀ ní kíákíá. Bí wọ́n ṣe mú àwọn ọmọ Nàìjíríà 42 ní Mozambique láì fẹ̀sùn kankan kàn wọ́n, ó ń kọ mí lóminú o. Mo wá fi àsìkò yìí ké pe àwọn aláṣẹ orílẹ̀-èdè Mozambique wípé kí wọ́n pàṣẹ ìtúsílẹ̀ àwọn ọmọ Nàìjíríà náà tàbí kí wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́ ní ìbámu pẹ̀lú òfin ilẹ̀ wọn lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àjọ NIDCOM tí wọ́n fi síta, ó ṣe àlàyé wípé nínú ọjà ni wọ́n ti mú àwọn ọmọ Nàìjíríà 42 náà ní Mozambique láì sọ nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi dèrò àtìmọ́lé. Nínú ọjà tí wọ́n ti ń ta ẹ̀yà ara ọkọ̀ ni wọ́n ti mú àwọn ọmọ Nàìjíríà ọ̀hún, tí àwọn kan sọ pé ọ̀nà àìtọ́ òun ni wọ́n fi ń gbé wọn ní Mozambique. Àjọ NIDCOM kò dárúkọ àwọn ọmọ Nàìjíríà 42 náà àti ọjà tí wọ́n ti mú wọn. Àjọ náà sọ pé ìròyìn tó tẹ àwọn lọ́wọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé fífi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà náà, wọ́n sì tún jí àwọn nǹkan wọn gbé. Bákan náà ní NIDCOM ní ara wọn kò yá o, wọ́n sì nílò kí wọ́n lọ sí ilé ìwòsàn. Dábírí Erewa ó sọ pé bí wọ́n ṣe mú àwọn ọmọ Nàìjíríà náà, ó túmọ̀ sí wípé wọ́n yàn wọ́n jẹ, wọ́n sì fìyà jẹ wọ́n ní orílẹ̀-èdè Mozambique ni. Alága NIDCOM náà ó ní ẹ gbé wọn lọ sí ilé ẹjọ́ tí wọ́n bá tàpá sí òfin yín lọ́nà tí kò bá òfin mu. Mo rọ àwọn aláṣẹ Mozambique láti rí i wípé ìdájọ́ òdodo wáyé lórí ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn ọmọ Nàìjíríà wọ́n nílò kí wọ́n fi ọwọ́ wọn síbi tí ọwọ́ bá ń gbé níbikíbi tí wọ́n bá wà. Àjọ NIDCOM ó korojú sí ìṣẹ̀lẹ̀ náà nítorí pé wọ́n ní ṣe ló dàbí ẹni pé wọ́n yan àwọn ọmọ Nàìjíríà nìkan sójú nínú ọjà tí àwọn ọmọ orílẹ̀-èdè míì wà náà ni. Nítorí náà, ọ̀rọ̀ tí Dábírí sọ nìyẹn pé gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kó ipe káwọn aláṣẹ Mozambique ó ní kan tú wọn sílẹ̀ ní kíákíá. Ìyẹn jẹ́ bí abala kan ọ̀rọ̀ ayé gbẹ̀ngbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni ìròyìn míì tó jáde níbi tó sọ pé Sunday Igboho ó fi ohùn ránṣẹ́, ó sì gba àwọn tó jẹ́ aṣojú ìjọba Nàìjíríà tuntun sí ilẹ̀ òkèrè lámọ̀ràn. Ó ní ẹ bá Tinubu ṣiṣẹ́ pọ̀ láti yí orúkọ Nàìjíríà padà sí rere. Sunday Igboho ló ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Inú ìròyìn òun ló dẹ̀ ti jáde. Ìròyìn náà sọ pé ẹnìkan tó jẹ́ ajìjàngbara fún ìdásílẹ̀ Yorùbá Nation, olóyè Sunday Igboho tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Igboho, wọ́n ló ti gba àwọn tó jẹ́ aṣojú ìjọba Nàìjíríà sí ilẹ̀ òkèrè ní ìmọ̀ràn wípé kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fún orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ rere Ní àwọn orílẹ̀-èdè tí wọ́n bá gbé ẹnìkọ̀ọ̀kan wọn lọ. Ìgbòho rọ àwọn aṣojú ìjọba náà nínú àtẹ̀jáde kan tó fi síta wípé kí wọ́n lo rírì wọn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ láti lọ ṣojú Nàìjíríà ní orílẹ̀-èdè tí ìjọba ń gbé wọn lọ. Owó baba dami ó gbóríyìn fún Tinubu lórí àwọn èèyàn tó yàn sí ipò aṣojú Nàìjíríà sí ilẹ̀ òkèèrè náà. Bákan náà tún ni Ìgbòho rọ gbogbo ọmọ Nàìjíríà láti máa sọ rere nípa orílẹ̀ Nàìjíríà níbikíbi tí wọ́n bá wà àti láti fi ẹ̀sìn, ẹ̀yà tàbí ẹgbẹ́ òṣèlú tí wọ́n bá wà kán má fìyẹn ṣe. Ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá yìí ni olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà ló kéde àwọn orílẹ̀-èdè tí Tinubu gbé àwọn aṣojú ìjọba Nàìjíríà 75 tí ó ṣẹ̀ṣẹ̀ yàn sípò náà lọ. Orílẹ̀-èdè Germany ni ìjọba gbé mínísítà fún ọ̀rọ̀ ọkọ̀ òfurufú tẹ́lẹ̀ Fẹ́mi Fani Káyọ̀dé FFK, ibẹ̀ ni wọ́n gbé lọ, nígbà tí ọ̀jọ̀gbọ́n Isaac Adéwọlé yóò máa ṣojú Nàìjíríà ní Canada. Olùdámọ̀ràn ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ Reno Omokri yóò ṣojú Nàìjíríà ní Mexico. Orílẹ̀-èdè China ní ajagunfẹ̀yìntì Abdulrahman Dambazau, ibẹ̀ ni òun ló ń tiẹ̀. Káyọ̀dé Ààrẹ ní ìjọba àpapọ̀ gbé lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, nígbà tí ọ̀gá àgbà àjọ ní àtẹ́lẹ̀ Ayọ̀dèjì Òkè yóò máa ṣojú Nàìjíríà ní orílẹ̀-èdè France àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kókó tó wà ń bẹ̀ ni pé Sunday Igboho gbà wọ́n ní ìmọ̀ràn pé kóníkálukú kí wọ́n máa rántí pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
ìmọ̀ràn
Tó àwọn nǹkan méjèèjì ta ní ká gbé yẹ̀wò rèé.
Ẹ ṣeun.
Ẹ̀ tá torí ẹ̀ wá sórí ètò nìyẹn.
Ẹ ṣeun, a kí gbogbo lílẹ̀ kan sí adẹ kí àwa aláwẹ̀ pé akó àti lọ alájẹ rìn tẹrin yẹn.
Ẹ̀rín èbó ni, ẹ̀rín èbó ni.
Ọ̀dà ó yọ lọ́hùn. Alájì, ọ̀rọ̀ tí a gbé wá, kí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti alága àwọn nídò, Madam Abike Dabiri. Ṣe rí ètò tí a kọ́kọ́ gbé wá yìí, kì í ṣe Mozambique nìkan ni irú kan báyìí ti ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà. Látàrí pé wọ́n á máa yan àwọn orílẹ̀-èdè Nàìjíríà jẹ ní ọ̀nà tí ó tọ́. Ṣùgbọ́n a dúpẹ́ wípé Madam Abike Dabiri wọ́n jáde sí irú ọ̀rọ̀ yìí. Lórílẹ̀-èdè Ghana tá a wà yìí, àìmọye ìgbà tó ti ń ṣẹlẹ̀ látàrí pé kì í ṣèjọba o, àwọn ọmọ onílùú wọn á máa gbógun ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń tajà nínú ọjà táwọn náà ní ṣọ́ọ̀bù tiwọn. Àwọn ọmọ onílùú ni wọ́n máa raise àwọn task force ara wọn, wọ́n máa ti ṣọ́ọ̀bù àwọn ọmọ Nàìjíríà pa. Àìmọye àìmọye bẹ́ẹ̀ ló ti di pé wọ́n ti ṣe lórílẹ̀-èdè Ghana bíi àìmọye ẹ̀mí tó ti lọ sí, àìmọye ọjà ọlọ́jà tó ti bàjẹ́, àìmọye àwọn tó ti sọ di ẹ̀dọ̀ arinlẹ̀ látàrí pé àwọn ọmọ Nàìjíríà ni, àwọn ọmọ Nàìjíríà ni. Ṣùgbọ́n a rí i pé lẹ́nujọ́ mẹ́ta ogun ariwo àǹtí ṣọ́ọ̀bù pa ó tún wálẹ̀ díẹ̀. Ó ti di nǹkan tí wọ́n ti sọ di ọdún pé kánà ọmọ àti ṣọ́ọ̀bù àwọn ọmọ Nàìjíríà pa. Tá bá wò lọ, tá bá wò bọ̀, tó bá jẹ́ pé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n dúró dáadáa tí ìṣe àwọn oníjẹkújẹ, tí wọ́n dúró déédéé níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé lónìí, ó yẹ káwọn orílẹ̀-èdè yòókù, ó yẹ ká máa bẹ̀rù Nàìjíríà ni.
tí wọ́n dúró déédéé,
Ó yẹ káwọn orílẹ̀-èdè yòókù ká máa wò wípé ẹ má jà fọwọ́ kan ọmọ Nàìjíríà o, káwọn ìjọba wọn káwọn bá dìde sí ìjọba wa. Ṣùgbọ́n kàkà kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o.
Àti ẹ̀fẹ́ ìjọ kankan lójú wọn.
Àjẹ́ nǹkan kan lójú àwọn foreign countries tá a wà mọ́ látàrí pé àwọn olórí wa gan ò dá wọn wúlò. Kì í wá ṣe àwọn olórí wa nìkan o, àwa gan tá a jọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ní àwọn ìlú onílùú tá a wà, ṣé àwa gan sọ̀rọ̀ orílẹ̀-èdè wa dáadáa rí? Àwa gan máa jókòó láàrin àwọn ọmọ tí ì ṣe ọmọ orílẹ̀-èdè wa, á máa bà orílẹ̀-èdè wa jẹ́. Bí àpẹẹrẹ, a lè jókòó ní àárín àwọn ọmọ Ghana, kí nǹkan wá ṣẹlẹ̀ ńbẹ̀, Àwọn alákọ̀ọ́kọ́ sọ pé ètò ẹ̀ṣẹ̀ tó ajẹ́lu wa ni.
Yóò wọ́ sí ju báyìí lọ.
Yóò wọ́ sí ju báyìí lọ, wọ́n ti pa wọ́n dànù. Bá a ṣe ń ba ìlú wa jẹ́ nìyẹn níbi
Wọ́n dẹ̀ ní bónígbà bá ṣe pé gbá ìwọ́n ṣe bá pé.
Wọ́n ṣe bá pè é. So gbogbo tó ń ṣẹlẹ̀ sí wa, ìjọba wọn lẹ́bi, àwa tá a jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà, àwa náà lẹ́bi, ìjọba lẹ́bi tiwọn torí pé wọn ò ṣètò tó yẹ ká ṣe fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní diaspora. Àwọn ọmọ tá a jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a wà ní ẹ̀yìn odi náà, àwa náà lẹ́bi nítorí pé a máa ń sọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ burúkú padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìyẹn ní ìkejì. Àmọ́ àwọn tó jẹ́ wípé wọ́n wá sílùú Oǹdó láti wá ṣe dáadáa ni, torí pé wọ́n bá orúkọ wọn wá láti wá bà orúkọ orílẹ̀-èdè wọn jẹ́, Àbúrúkọ tiwọn.
Àbí? Àbí ebi Ghana làwa wà yìí, àyè gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ náà lẹ́ra bẹ́ẹ̀ ni.
Ṣe bí Ghana làwa wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Tá a dẹ̀ ń ṣiṣẹ́ wa.
Bẹ́ẹ̀ lára wọn kàn dánú rẹ̀ sí náà tó jẹ́ wípé wọ́n ń ba orúkọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ níbikíbi tá bá wà ní. Ṣé wọ́n ráwọn tó wá ń borúkọ Nàìjíríà jẹ́, àwọn náà wọ́n á jẹ́ kí àwọn náà wọ́n tọwọ́ wa ọwọ́ èṣù abọ́ epo tó jẹ́ pé wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè máa lẹ́nu sí orílẹ̀-èdè Nàìjíríà. Ká ní pé bóńkálukú ṣe wọ́n ló ń kọjú mọ́ṣẹ́ tó wá ṣe, tí ò sáriwo, tí ò sì jà áwù, kò sẹ́ni tí ó mọ̀ bóyá Nàìjíríà ni àbí Nàìjíríà kọ́. Ṣùgbọ́n aláwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé àṣọ wa gbéjẹ wa sábẹ́ aṣọ.
Àsomọ́wọ́.
Àsomọ́wọ́. Irú ohun tó ṣẹlẹ̀ ní Mozambique yìí, nínú ìròyìn tí ẹ̀ka morítà sọ wípé tó bá jẹ́ tòfin ni wọ́n lu òfin ni, ká gbé wọn lọ sílé
sílé ẹjọ́ pé kankan mọ́ kàn pamọ́ sátìmọ́lé lọ́nà àìtọ́.
Sátìmọ́lé lọ́nà àìtọ́. Bí wọ́n ṣe máa ń ṣe káàkiri orílẹ̀-èdè nìyẹn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní African countries. Wọ́n máa ń tẹ́jú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́lẹ̀ bó ṣe wù wá, torí pé àníjọba tí ó dìde fún wa. Torílẹ̀-èdè Nàìjíríà bá dá, tíjọba bá dá, yóò lè fún àwọn aráàlú yòókù láti ṣe bó ṣe wù wọ́n. Àmọ́ ipa tí Nàìjíríà kó ní inú ọ̀rọ̀ South Africa kan tó gba òmìnira, àmọ́ ipa tí Nàìjíríà kó, àmọ́ ìrànlọ́wọ́ tí Nàìjíríà dìde sí wọn. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, àwọn ọmọ Nàìjíríà náà ń rí bí ọ̀tá wọn níbẹ̀. Tá bá bẹ̀rẹ̀ níbẹ̀ náà tán tí ṣọ́ọ̀bù Nàìjíríà pa tí wọ́n àtáàkì wọn, bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ní Ghana, bẹ́ẹ̀ náà ní gbogbo ibikíbi. Kí ló dé tó jẹ́ pé àwọn aráàlú yòókù, kí ló dé tí wọ́n hate wa? Ká bẹ̀rẹ̀ wa léèrè. Wọn ò dédé hate wa, àwa gan ató nǹkan tó fi hate wa. Ìwà wa gan, ìwà ẹlòmíì oúnjẹ kan mọ̀ pé ṣerúwà tẹ́ ń wo Nàìjíríà nìyí. Bẹ́ẹ̀ náà tẹ́ máa rí wọ ọmọ Nàìjíríà mi tó dáa, àwọn náà máa béèrè pé à ṣó rẹ̀ ṣó ọ̀pọ̀ ọmọ Nàìjíríà nìwọ̀ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ yín irúwà báyìí ni wọ́n ń wù. Wọ́n sọ wípé àwa náà tá à ń gbòòrò ní diaspora, ìwà tiwa náà kún gbogbo tó ń ṣẹlẹ̀. Olóyìnbó ló sọ pé when you go to Rome, behave like a Roman. Tá a bá dé ìlú onílùú.
Tí ì bá wá dé Ghana ńkọ́, kó ṣe bí Ghanaian.
Kó ṣe bí Ghanaian ni. Tá a bá dé ìlú onílùú, ẹ jẹ́ ká study mọ̀ ṣe iṣẹ́ mọ̀jà ṣe jọmọ onílùú lọ. Ṣùgbọ́n problem àwa Nàìjíríà tó pọ̀ jù ni pé ibi tá a bá ti dé, a fẹ́ ṣe ju ọmọ onílùú lọ. Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo ìlú ló gbà bẹ́ẹ̀. Lóòótọ́ la máa ń sọ wípé kí ló dé tí wọ́n hate wa ní àwọn diasporan countries. Bí ṣe sọ wípé àwọn olóṣèlú ìjọba wa kù, tìjọba ló pọ̀ jù. Kí ni ètò ààbò tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe fáwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora? Ṣé ètò ààbò tó ṣe náà ni pé tí kàwá ti ṣẹlẹ̀ kí Madam Abike Dabiri kí wọ́n yọjú pé kí ló ṣẹlẹ̀? Kí ni ìjọba àpapọ̀ gan ń ṣe? Àmì ìgbà tí wọ́n ti ṣọ́ọ̀bù ní Accra níbi ní Ghana, wọ́n ti ṣọ́ọ̀bù ọ̀pọ̀lọpọ̀.
Tó jẹ́ ṣọ́ọ̀bù àwọn ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, tí ọ̀pọ̀lọpọ̀ ọjà wọn, olówó dúkìá gbogbo ẹ̀ bàjẹ́ sínú ṣọ́ọ̀bù. Kí ni ìjọba Nàìjíríà padà ṣe sí i? Ṣùgbọ́n gbà tí wọ́n ń ṣe inauguration last year, gbogbo leader Nàìjíríà, olówó Nàìjíríà pátápátá lè wá sí Ghana. Ǹjẹ́ ṣé bá wọn ṣèpàdé wípé Awù.
Àwọn ọmọ wa o.
Gbogbo tẹ́ ń ṣe là ń support yín pẹ̀lú owó pẹ̀lú ara àwọn ọmọ wa. Kí ló dé tẹ̀ ń ti ibi tá ti ń jẹun tẹ́ ti ń ti ṣọ́ọ̀bù wọn? Àwọn ọ̀rọ̀ báyìí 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 ló yẹ káwọn ìjọba wa tó bá ti wá síbí ká bájọba orílẹ̀-èdè Ghana náà ṣèpàdé àti Mozambique tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ yìí àti ibikíbi táwọn Nàìjíríà bá wà. Ó yẹ ká báwọn ṣèpàdé pé ẹ wá o, ẹ jẹ́ ká ríra wa bákan náà. Ṣùgbọ́n gbogbo nǹkan báyìí ò yọ. Nígbà tó ọmọ Ghana àti ọmọ Nàìjíríà tó máa fẹ́ ra wọn sójú, ṣùgbọ́n tó bá jó lórí wa yóò tó máa ti pàdé, wọ́n múnú ara wọn dùn, wọ́n ń ṣèkà ara wọn, wọ́n bára wọn sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àtàwọn àjọ mọ nílùú tá à ń tẹ́ láwọn lídà wa, àwa ni ìjà wa ń bẹ láàrin wa. Inú mi dùn pé bí Madam Àbíkẹ́ Dábìrì wọ́n ṣe jáde lórí ọ̀rọ̀ tí àwọn ọmọ wa tí wọ́n ti mọ̀lé ní Mozambique. Ó dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà ìjọba máa wá àkànṣe sí i, bóyá tó máa release wọn kádà bí àwọn máa deport wọn padà sí Nàìjíríà ni o, láti bẹ̀rẹ̀ life wọn, láti continue life wọn, àbí wọ́n á sì máa gbé bẹ̀ yẹn lọ. Mo ṣàmì pé láìpẹ́ láì jìnnà wọ́n á yọ wọ́n jáde nínú àhámọ́ tí wọ́n wà. Ní ti kejì tí ẹgbẹ́ wa ti olóyè Sunday Igboho.
Fáǹfààní ẹ̀yin tó yẹ pé ẹ ṣe darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò ni pé ọmọ Nàìjíríà bíi 42 kan ni a gbọ́ wípé wọ́n kó wọn ní orílẹ̀-èdè Mozambique, tí wọ́n dẹ̀ sọ pé wọ́n kó wọn tì sí àtìmọ́lé lọ́nà àìtọ́. Wọ́n nínú ọjà ni wọ́n ti kó àwọn ọmọ Nàìjíríà yẹn. Ẹni tó wá jẹ́ Àbíkẹ́ Dábírí, tó jẹ́ alága àwọn NIDO àbí NIDCOM, tó jẹ́ alága fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ nílẹ̀ òkèrè, ó ti wá pè wọ́n ní Mozambique pé kán tètè tú ọmọ Nàìjíríà lẹ̀ o ní kíákíá, ìpè torí ìròyìn tó tẹ̀ ń lọ́wọ́ sọ pé ọ̀nà àìtọ́ ni wọ́n fi kó gbogbo àwọn ọmọ Nàìjíríà yẹn. Ìròyìn kejì ń bẹ̀ tá a mú wá, ó ní ibì kan tí ìròyìn ti gbé jáde pé olóyè Sunday Igboho, wọ́n ní wọ́n rọ gbogbo àwọn tí ó jẹ́ ambassadọ̀ tuntun tí Tinubu ṣe yàn ìpè kán má bà orúkọ Nàìjíríà jẹ́ ní gbogbo àwọn ibi tí wọ́n bá lọ. Ẹni pé gbogbo ìròyìn méjèèjì náà fẹ́ ìròyìn méjèèjì fẹ́ dọ́gbọ́n jọra wọn náà, gbogbo ẹ̀ náà kà má bara orúkọ jẹ́ náà ni. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun Aláàjì. Ní ti ẹlẹ́ẹ̀kejì tí ẹ gbé wá tí olóyè Sunday Igboho pẹ̀lú ìmọ̀ràn tí wọ́n fún àwọn ambassadọ̀ tuntun lọ sí orílẹ̀-èdè míì, ìmọ̀ràn gidi ni, ṣùgbọ́n ṣáwọn olóṣèlú ṣé wọ́n tiẹ̀ lè tẹ̀lé ìmọ̀ràn ẹnìkankan ni?
Sàmájà àtẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣáwọn olóṣèlú lè tẹ̀lé ìmọ̀ràn ẹnìkankan ni? Ibi tó bá wà nù wọn ni wọ́n ó ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, olóyè Sunday Igboho, ọ̀rọ̀ wà ń bẹ, ọ̀rọ̀ ọpọlọ wà ń bẹ, ọ̀rọ̀ ọpọlọ ó wà ń bẹ fún ẹni tó bá máa lò ní. Olóyè Sunday Igboho tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà, Aláàjì, mo mọ̀ pé lẹ́nu ọ̀rọ̀ tí wọ́n sọ yìí tá fáwọn ambassador advice, àtúmọ̀ rẹ̀ tó máa dìde tó máa bú olóyè Sunday Igboho, nítorí pé àtìwá tán ti rí olóyè Sunday Igboho tó dé face cap APC lásán báyìí, wọ́n jẹ́ ká móríkì ara wọn. Àwọn yẹn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ sí Yorùbá ìpè ọlọ́tẹ̀ ní Yorùbá, ìgbà kan àwo kan. Inú mi dẹ̀ dùn pé irú àwọn ọ̀rọ̀ báyìí wáyé.
Pé láìpẹ́ bó ṣe wáyé yẹn.
Comparison tí wọ́n ń ṣe wípé ebi Sunday, àwa Yorùbá náà ni o, pé ṣe bí Sunday Igboho àti Nnamdi Kanu ẹ̀ṣẹ̀ kan náà ni wọ́n ṣe. Mo ti sọ lórí ètò yìí rí wípé Yorùbá Nation, Yorùbá Nation tá à ń sọ yìí, wọ́n lọ introduce ẹ̀ sí olóyè Sunday Igboho ni o. Òun kọ́ ni founder Yorùbá Nation, kì í dẹ̀ ṣó ni leader Yorùbá Nation. Wọ́n ríṣẹ́ takuntakun tó ń ṣe látàrí àwọn Haúsá tó ń pa ọmọ Yorùbá ní Ìbàràpá ńgbà yẹn làwọn Yorùbá ṣe jáde sí wípé báyìí ni ó ṣe rí. Nígbà tí wọ́n dẹ̀ rí i pé olóyè Sunday Igboho ó rìnrìn àjò tó jẹ́ pé ó fi lọ bá àwọn Haúsá wí látàrí pípa tá ń pọ̀ ọmọ Yorùbá, along the line ni wọ́n ti ta Yorùbá Nation pé ẹ Yorùbá Nation for now, Yorùbá Nation for now, tí Mr Sunday Igboho fi ń lead ìgbà yẹn. Mo dẹ̀ sọ fún ọ̀pọ̀lọpọ̀ wípé ṣé Mr Sunday Igboho ló introduce Yorùbá Nation ni? Inú mi dẹ̀ dùn gbà táwọn ọ̀rọ̀ kan wá jẹ jáde Wípé Mr Sunday Igboho, wọ́n ń tẹ̀lé Tinubu, wọ́n ń tẹ̀lé APC, wọ́n ń dé fìlà APC. Response táwọn ń fáwọn èèyàn, ó jẹ́ tó múnú mi dùn.
Tí ta ní fún ọ?
Tí bàbá olóyè Sunday Igboho táwọn fáwọn èèyàn, ó jẹ́ tó múnú mi dùn wípé ṣé ìgbà tó ń wà láti mọ̀lẹ́, ṣé bàbá bàbá yìí ló wá yọmí sílẹ̀ ni? Ìyẹn ní ìkejì. Wọ́n sọ wípé Yorùbá Nation táwọn ò mọ kankan ń pa ẹ̀, táwọn kan dẹ̀ fi Yorùbá Nation ń pa owó tó fi ń gba owó. Ìgbà táwọn ní iṣu, àwọn mélòó ló wá dìde sọ̀rọ̀ àwọn? Ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ yẹn wípé Yorùbá Nation táwọn ò mọ̀ ń pa, àwọn kan dẹ̀ fi Yorùbá Nation àwọn fi ń gba owó, wọn fi ń pa owó, tẹ́bí sì ń pa àwọn gbà wọn. Kò sí anybody tó wà ní Yorùbá Nation gbẹ́yìn tó jáde o pé bá ṣe ràn olóyè Sunday Igboho lọ. Kò sí kankan ní tó lọ sí Àbújá o, lọ bá ààrẹ orílẹ̀-èdè ṣèpàdé o. Ṣùgbọ́n àtọ́rọ̀ wọn sọ pé yóò gbà bó ṣe gbà ẹ́ tí wọ́n fúre olóyè Sunday Igboho. Ìbẹ̀rẹ̀ yẹn lẹ́yìn kẹ́tọ́ wa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ jáde wípé ọ̀dàlẹ̀ ní Yorùbá, ọ̀dàlẹ̀ ní Sunday Igboho. Báwo náà ṣe jọ́ dalẹ̀? Ṣé ẹgbẹ́ iṣẹ́ kan fún wọn ní tá dà yín ni àbí báwo?
Bóyá nǹkan táwọn rò ní pé ó yẹ kó fi rẹ̀ lẹ́kọ̀ọ́ sẹ́wọ̀n níjà rẹ̀.
Yorùbá Nation tẹ́ ẹ gbé kalẹ̀, Sunday Igboho kọ́ ló dá Yorùbá Nation sílẹ̀ o. Wọn àdé lè compare Sunday Igboho sí Nnamdi Kanu. Gbogbo ara rí fídíò tó jáde with clear evidence pé Nnamdi Kanu bí tó ti ń sọ wípé burn everywhere down, ẹ dáná sun everywhere, ẹ dáná sun Lagos everywhere, ẹ pa everybody, láti ẹnu Nnamdi Kanu. Tí irú kan báyìí tó bá ti lọ dá wàhálà lẹ̀ Nàìjíríà ńkọ́? Wọ́n á fi yé wọn pé ẹ lọ wá fídíò tí olóyè Sunday Igboho sọ pé káwọn ẹja pa àwọn yẹn dànù, ẹ pa ilé, ẹ pa tó kò sí kí ló dé àwọn kọ̀ǹpẹ́ àwọn méjèèjì síra wọn. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
Ó yé mi dáadáa.
Nígbà tí olóyè Sunday Igboho wà ní àhámọ́,
Ẹ̀yin aráalé, ẹ máa gbáradì o, à ń bọ̀ àsọdọ̀ yín láìpẹ́ yìí o.
Yorùbá mélòó ló jáde láti sọ wípé ibi tán bá dé yìí o, àwọn fẹ́ẹ́ dìde ran olóyè Sunday Igboho lọ́wọ́? Olóyè Sunday Igboho náà fẹ́ràn àwọn sọ pé àwọn Yorùbá, àwọn tó pẹ́ràn Yorùbá ní ṣẹ̀ṣẹ̀ wọ́n fi ń pawó ni. Ṣùgbọ́n ní ìsìn tí olóyè Sunday Igboho wá tẹ̀lé ààrẹ orílẹ̀-èdè, ẹ wò mọ̀nà tán fún àwọn ambassador ipe kí wọ́n lo ipò dáadáa, ká má ba ipò náà jẹ́ o. Iṣẹ́ tí wọ́n ní ká ṣe ni kí wọ́n lọ ṣe. Tí Sunday Igboho ẹ tí olóyè Sunday Igboho tó máa tẹ̀lé ààrẹ Tinubu, ìyẹn ò mí pé wọ́n dalẹ̀ Yorùbá lọ́dọ̀ tèmi o. Wọ́n dalẹ̀ Yorùbá o, torí màtá wọn àánú pọ̀jù kò sẹ́ ọ̀pọ̀ ó láwọn àìmọye tí ò jáde o. Òun kálukú gba bí iṣẹ́ ojú ọjọ́ ẹ̀ lọ o. Àwọn ò rí bí iṣẹ́ ojú ọjọ́ tí wọ́n lọ o, torí pé wọ́n ní iṣu pẹ̀lú ìjọba. Nígbà tí Ọlọ́run á kó wọn yọ nísìn, àwa kan wá ń jáde, à ń sọ wípé wọn à máa ṣe, wọ́n dalẹ̀ Yorùbá, wọ́n dalẹ̀ Yorùbá o. Inú mi dẹ̀ dùn ní fídíò táwọn náà sọ pé ṣé bàbá la bàbá wọn ló wàá tú mi sílẹ̀. Yorùbá mélòó ló jáde? Ebo orí social media láti ń parọ́ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ìgbà tí Sunday Igboho ní issue, Yorùbá Nation mélòó ló jáde? Meanwhile, Sunday Igboho bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá Nation o. Ìbàràpá ni wọ́n ti lọ jà wípé káwọn Haúsá kí wọ́n kó lórí ilẹ̀ àwọn, ikú wọ́n ti ń pa ọmọ, wọ́n ti ń pa ìlú àwọn jù. Àwa oní Yorùbá Nation, àwa la lọ ta Yorùbá Nation fún Sunday Igboho. So kì í ṣe Sunday Igboho ní founder Yorùbá Nation, wọn àdẹ dalẹ̀ Yorùbá. Mo ṣe sọ wípé inú mi dùn pẹ̀lú ètò tá a gbé wá lónìí. Gbogbo ẹ̀kú mọ̀ mi tẹ́lẹ̀ pé mi ń ṣe fans olóyè Sunday Igboho. Nígbà tọ́rọ̀ Yorùbá Nation tó ní mi ń ṣe fans wọn, torí mi fi yẹ wọn yẹn pé kò sí nǹkan kan tó ń jẹ
Ẹ ṣe pé gbogbo ayé ẹ̀yin tiẹ̀ ti Ẹ ti ní kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation.
Mo ní òsì nǹkan tó ń jẹ́ Yorùbá Nation.
Gbogbo ìgbà yẹn dọ́là Ẹ ti ń sọ pé kò sí nǹkan kan bí kinní
Tó láwọn tó wà ń bẹ̀, àwọn kan wọ́n ti ní faction, faction, faction.
Nígbà yẹn Ẹ sọ bẹ́ẹ̀, mo rí pé ẹ sọ gbà yẹn, ẹ ní kò tiẹ̀ sí nǹkan kan tó.
Wọ́n dẹ̀ ń gbowó, wọn ń pín owó. Àdéhùn òdìdí kí wàá làwọn gbọ́mọ́ nìsín.
Ẹ wo, ká má wulẹ̀ gbára wa lásìkò. Ẹ̀yin tó ti wà lórí ìlà, ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ wọn. Ẹ̀yin aráalé, a ti ṣí ojú òpó sílẹ̀, ẹ jẹ́ kí a máa múlẹ̀ ẹ̀kọ́ kan. Kí lè ro ọkàn tí yín lórí nǹkan tí a gbé wá sórí ètò onírọ̀lẹ́ yìí? Ẹ já sáré lọ sọ́dọ̀ yín kó má bàa di pé bóyá a kàn máa gbára wa lásìkò. Kókó ọ̀rọ̀ tá a gbé wá òun náà lẹ́gbọ́ tí a ti ń yànnàná lẹ̀ látẹ̀ẹ̀kan. Kókó ọ̀rọ̀ yẹn náà nìyẹn pé ntí à ń gbé yẹ̀wò, ẹ jẹ́ kí a ṣojú òpó lẹ́ni kíákíá fún gbogbo ẹ̀yin aráalé. Opinion tí ilé yàtọ̀ sí nǹkan tí àwa ń sọ ń bí. Ojú tó ní kálukú bá dé fi rí nǹkan ṣe mọ̀ pé ó máa ń yàtọ̀. So nítorí náà, a ti ṣí ojú òpó lẹ̀ fún yín fẹ́yìn tẹ́ bá fẹ́ bá wa dá sí i. So níwọ̀n bàgbà tá à ń retí kọ́ àyè gbẹ̀gbẹ̀, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ bá sọ wípé olóyè Sunday Igboho wọ́n ṣe tí ò dáa, kò sí kankan tó ṣe tí ò dáa o. Torí bá ti bàbá dá mi wá ní ẹ̀yìn odi tí wọ́n ráyè wọ̀lú, kò sẹ́ni tó dá sí bàbá dá mi o. Àwọn tó ń pariwo Yorùbá Nation, wọn kálukú ń lọ bí ṣe oúnjẹ ọjọ́ tiẹ̀, ó ń tọ́jú ilé tiẹ̀. Nígbà tí Ọlọ́run wá lo Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn
Ọba Ládọjà
láti lọ bá ààrẹ Tinubu fọ̀rọ̀ wérọ̀, tọ́lọ́n sì gbà tán sì release Olóyè Sunday Igboho, gbogbo asset wọn tí wọ́n seize tẹ́lẹ̀ dá padà. Ṣé bàtà tí wàá padà yẹn títọ́ ti dá gbogbo asset wọn padà, ká tó wá jáde lọ́la pé Yorùbá Nation ní sẹ́ẹ̀?
Tàbí kan sọ pé wo Tinubu ó yá, ìjàsẹ́ bẹ̀rẹ̀ ní o.
Ìjàṣẹ́ bẹ̀rẹ̀ ni.
Kò síbi ẹ ti ń ṣerú ẹ̀.
Torí táwọn yẹn tó ń sọ náà nìyẹn.
Kò síbi ẹ ti ń ṣerú ẹ̀.
Àwọn Yorùbá tó ń pariwo lórí social media tí wọ́n lè jáde síta, èyí tí wọ́n ń sọ nìyẹn. So nǹkan tí Olóyè Sunday Igboho ṣe àti ẹsẹ̀ tán gbé ikú wọn tẹ̀lé Tinubu, opinion ní tó wù wọ́n ni wọ́n fẹ́. Nígbà tí wọ́n lọ attack wọn nílé ńgbà ní under regime Buhari, tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí olódì wọn.
Ebe ẹni pọ́n tí nǹkan ṣẹlẹ̀ sígbà yẹn, àwọn ti lọ nìyẹn.
Àwọn ti lọ, àwọn tó kú mọ́ ẹ̀ ṣe.
Wọ́n pe nìkan ládògán àdògán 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 tó pariwo.
Ta ló rántí family? Ta ló rántí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ mọ́ nísìnyí?
Báwọn yẹn ṣe ń gbọ́ yìí ni wọ́n á tún ṣe máa rántí.
Bẹ́ẹ̀ ni, ta ló rántí ìyàwó àtọmọ ẹ̀ mọ́?
Tó rántí gbàgbé.
Ẹni wá sọ pé Olóyè Sunday Igboho kì í ṣe agitator, wọn dúró dáadáa.
Látàrí ọ̀rọ̀ tí Àbíkẹ́ Dábírí fi ránṣẹ́ sí Mozambique, ẹ̀yin ará lé, àtúnyí ìmọ̀ràn tó lóye Sunday Igboho gba gbogbo àwọn àmbásádọ̀ tí wọ́n ṣe pín káàkiri àwọn orílẹ̀-èdè. Kí ni nǹkan tẹ́ ẹ rí? Kí lè ro ọkàn tí yín pẹ̀lú ẹ̀ ní tí à ń gbé yẹ̀wò lórí ètò nìyẹn. Ojú òpó ti wà ṣíṣe o fún gbogbo ẹ̀yin ará lé tí ẹ bá fẹ́, tẹ́ bá fẹ́ wá bá wa dá sí i. So àti ṣojú òpó lẹ́ báyìí. So ayé gbẹ̀gbẹ̀.
Alhaji, ẹja fi Sunday Igboho sílẹ̀ kódò làkàlà àwọn fẹ́ gbégbá òṣèlú ní tó wù wọ́n nìyẹn. Káwa Yorùbá káwa máa ríra wa bẹ́ẹ̀ pé à ń jẹra wa lẹ́sẹ̀ mọ́. Olóyè Sunday Igboho betray anybody. Olóyè Sunday Igboho ò tẹ ojú anybody mọ́lẹ̀, wọ́n tẹ ojú Yorùbá kankan mọ́lẹ̀, wọ́n àdẹ tẹ ojú Yorùbá Nation mọ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe Yorùbá Nation, wọ́n stop yín kẹ́ ẹ má ṣe Yorùbá Nation. Ẹ máa ṣe Yorùbá Nation yín lọ. After all, ẹ ṣáà ní àwọn leader Yorùbá Nation tẹ́ ń ṣe.
Àbí?
Olóyè Sunday Igboho kì í ṣe leader Yorùbá Nation. Àwọn ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá pé bí Haúsá ṣe ń pa Yorùbá ni.
Ìyẹn ò dẹ̀ sọ pé má fẹ́ dá sí Yorùbá Nation, wọn mú wọn lọ́wọ́ sílẹ̀.
Wọn mú wọn lọ. Ẹ ń bá fẹ́, ẹ tẹ́ bá ṣe ń ṣe Yorùbá Nation tó yẹ pé ẹ ṣe believe pé ẹ ti gba Yorùbá Nation, wọ́n ti kéde already, ẹ máa ṣe Yorùbá Nation yín lọ.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, kó tó nípa máa kúrò lórí ètò, àti ṣojú òpó lẹ̀ o. For the last time, a tún ti kéde ẹ̀, àti ṣojú òpó lẹ̀ o. Ẹ máa bọ́rọ̀ ìwà yìí.
Ẹ má jàre wípé ẹ olóyè Sunday Igboho ò dáa, wọ́n fi Yorùbá Nation sílẹ̀. Wọ́n ń ṣe Yorùbá Nation, ẹ̀yin lẹ́ ta Yorùbá Nation fún wọn tẹ́ ń connect olóyè Sunday Igboho pẹ̀lú Yorùbá Nation. Ọ̀rọ̀ tó dẹ̀ sọjá ni ó múnú mi dùn pé nígbà táwọn Yorùbá Nation tá ń gba owó, tá ń pín owó, ṣáwọn bá wọn gbowó ni.
Wọ́n dẹ̀ làjà tó rí ilé ẹ̀kọ́ tó bọ̀.
Tó bọ̀, bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ kíkú ewu ni o.
A gbọ́dọ̀ ṣe party fún èyí tó ṣẹlẹ̀ gan-an nìyẹn.
A gbọ́dọ̀ kí.
Olóyè Sunday Igboho bá wọ̀ bá dé fìlà APC, wọn bá tẹ̀lé Tinubu, èyí tó wù wọn ni wọ́n ṣe yẹn, tá mọ̀ pé ó tẹ́ wọn lọ́rùn làwọn ń ṣe yẹn.
Torí tó bá tẹ̀lé Tinubu, àwọn náà fẹ́ fi ẹ̀mí ìmoore hàn padà sí ni. Ìgbà táyà sọ pé nǹkan ṣe ò dáa, ṣé ká lọ kọjú ìjà sí ààrẹ orílẹ̀-èdè ni? Mo sọ wípé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá wa, gbogbo ẹnu wa, gbogbo ọ̀rọ̀ wa, orí social media ló mọ, a lè jáde síta. Orí social media ló mọ, a lè jáde síta.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò Sàmájà kọ́ yìí.
Sàmájà ló ń sọ̀rọ̀, àkóǹgbẹ.
Ẹ mà káàbọ̀ Sàmájà, ẹ kí n gbàwẹ̀.
Àwa nìyẹn o, àwọn olóńgbẹ, àwa nìyẹn o.
Ẹ kí má parọ́ o, torí ibi tẹ̀sí Ọlọ́run wà ń bẹ̀ o, mi ò gbà fún iṣẹ́ aláwẹ̀ o.
Ok, àwẹ̀ ìwọlẹ̀ kí n gbà ń bẹ̀, ṣé ti mùsùlùmí àbí ti Kìrìsìtẹ́nì?
Méjèèjì ni mi ò gbà, omi ò lókun tí mo lè fi gbà ni o.
Ó ti tán, irọ́ tẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ṣe parọ́ pé ẹ ṣe léyè, bẹ́ẹ̀ ṣe parọ́ pé ẹ kì í gbàwẹ̀ yẹn, ẹ dẹ̀ máa wá gba ẹ̀bùn pé ẹ ti ẹ̀ parọ́. Àfún yín lẹ́bùn pé ẹ gbàwẹ̀ mọ́, ẹ̀bùn wípé ẹ parọ́ òun lẹ tó fẹ́ gbà sí. Ẹni pọ́n dá kéèyàn máa sùn tọrọ.
Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni o. Ah, mo kí yín o, ẹ kú ètò, ẹ kú àtàrọ, ayé gbẹ̀ǹgbẹ̀, ayé bọ̀bọ̀, ẹ kú àtótónu o.
Àwa nìyẹn o. Yes sir.
Yes sir. Ẹ jẹ́ kọ́kọ́ kí Lọ́lí Màmá kí n tó dá sí ètò tí ẹ gbé wálé ní. Mo kí Lọ́lí Màmá o.
Ìyá ẹgbẹ́ wa.
Lágbára Ọlọ́run, ẹ bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bá mi wà pẹ̀lú wọn o, ẹ̀mí wá gùn wọn níṣàárẹ̀.
Ìyá ẹgbẹ́ wa.
Àmín.
Ọlọ́run á bá mi máa bùkún gbogbo ohun tọ́lọ́run ti pèsè fún wọn, kò ní sí tó máa díbàjẹ́ nú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Àmín.
Mo kí gbogbo àwọn ìyá wa pátá lórí Mọ́remí Àjàṣorò. Mo kí Aláàjì náà pẹ́ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, ààbò Ọlọ́run á dájú lórí ẹ̀yin náà.
Àmín.
Àmín, àmín.
Mo kí ayégbẹ̀gbẹ̀, ayébọ̀bọ̀, díje bamijé,
Yes, sir.
Olórí àwọn sàbí.
gbogbo wa pátá, Oore ọ̀fẹ́ Ọlọ́run á tó fún wa.
Àmín.
So topic méjì tẹ́ gbé wá, ti Mozambique àti ti àmọ̀ràn tí olóyè Sunday Igboho gba àwọn ambassador tuntun. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Mozambique yẹn ná. Mo ẹ lójúwòye tèmi, wọ́n ní wọ́n gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ pé wọ́n ní wọ́n mú wọn lọ́nà àìtọ́. Ṣé wọ́n ò sọ pàtó nǹkan tí wọ́n ṣe tó fi mú wọn?
Bẹ́ẹ̀ni. Wọ́n ní wọ́n sọ etí Àbíkẹ́ Dábírí tó jẹ́ alága àwọn àjọ tó rí sí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ní diaspora sọ nìyẹn.
Ahẹ́. So tó bá yẹ pé ọ̀nà ẹ̀tọ́ ni wọ́n fi mú àwọn tí wọ́n mú yẹn, ara ìdí tá a fi ní aṣojú tó jẹ́ irú Àbíkẹ́ Dábírí yẹn ní ara ojúṣe, ara iṣẹ́ ẹ̀ nìyẹn. Èmi rò bí proactive measure táwọn olóyìnbó máa ń sọ, ìgbésẹ̀ ní kọ́mọ́kóbó, torí àwa dúdú, especially àwa Nàìjíríà bíi, a máa ń fi nǹkan falẹ̀ jù until tí nǹkan bá bàjẹ́ lẹ́ máa tó rí tán ẹ̀ṣẹ̀ máa gbé ìgbésẹ̀. Ìgbà tí nǹkan ò tí ì bàjẹ́ ju bó ṣe yẹ lọ ń sìn, ó yẹ kí ìgbésẹ̀ kọ́mọ́kóbó, kì í kàn ṣe kọ́kàn fọ̀rọ̀ ẹnu lásán ránṣẹ́ kán ní kán tún wọ́n lẹ̀ kán ṣe kíní kan. Ó gbọ́dọ̀ ní ìgbésẹ̀ kọ́mọ́kóbó, kí wọ́n lọ síbẹ̀, kán mọ ohun tó ń ṣe. Tó ẹ pé wọ́n ṣe kankan, ọ̀nà àìtọ́ tán fi mú wọn yẹn, kí wọ́n fi ti òfin bó ṣe máa ń fi ti bilateral kinní fún orílẹ̀-èdè méjì, kí wọ́n fi mójútó àárín yẹn, sódà wọ́n á lè yọ̀ǹda àwọn tí wọ́n fi òfin ọ̀nà àìtọ́ tí wọ́n fi mú wọn. Torí ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà káàkiri orílẹ̀-èdè àgbáláyé, tó jẹ́ wípé tó yẹ kí àwọn tó ń ṣojú wa, tó ń darí wa, kán máa tètè gbégbèsè, wọn ò ní gbé. Fún àpẹẹrẹ, wo ọmọ Nàìjíríà kan tí wọ́n pa ní ṣé Singapore ni, nígbà tó lóye Olúṣẹ́gun Ọbásanjọ́ wà lórí àlééfà ńgbà náà lọ́hùn, tó tí wọ́n nígbà tó ń wádìí lọ wádìí bọ̀, tí wọ́n sọ pé kò mọwọ́ kò mẹsẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn. Ṣé bí ńgbà yẹn Ọbásanjọ́ ò tètè gbégbèsè, kò tètè gbégbèsè náà tán ti ìgbà tí wọ́n ti dájọ́ ikú fún ọ̀gbẹ́ni yẹn ló ẹ̀ṣẹ̀ tó wá ń kọ lẹ́tà, ló ń ṣe gbogbo ẹ̀. By the time kan tó mọ̀, ẹ̀pa òbóró mọ́, àfìgbà tí wọ́n pa ọ̀gbẹ́ni tá à ń sọ yìí lọ́jọ́ lọ́dún náà lọ́hùn. So kinní yẹn ó bà wá jẹ́ gan. Ẹ wò, tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ láwọn diaspora yẹn, àwọn country yòókù wọ́n ti gbé plane, wọ́n ti fi plane ránṣẹ́ pé kọ́ máa lọ kọ́ ọmọ ìlú àwọn wá. Nàìjíríà ẹ̀ lè rí kọ́ tètè gbérùgbèsè bẹ́ẹ̀. Kí ló dé tí ìjọba wa fi rí bẹ́ẹ̀ yẹn?
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀ tó jẹ́ pé a kì í tètè gbégbèsè lórí nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọmọ ìlú, ọmọ Nàìjíríà tó ń bá wà nílùú ní diaspora lọ́hùn, níbi tó ní kálukú ti struggle àti wá jíjẹ mímu lọ? Kí ló dé tá a kì í tètè gbégbèsè? Ṣebí ìdí tíjọba fi wà nìyẹn, láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn tí wọ́n ṣèjọba lé lórí. So kò sí bí ìlú ṣe lè lóyin kó ládùn tó, kò sí bí àwọn míì ò ṣe ní kò nu yẹn travel lọ síbòmíì. Bá Amẹ́ríkà ṣe dáa tó, ǹjẹ́ nígbà gbogbo àwọn ọmọ Amẹ́ríkà náà sì wà ní Nàìjíríà nígbà tó ń gbé bíi?
Àbí àwọn kan wà ńbẹ̀ bó ṣe dáa tó.
Bí Europe ṣe dáa tó táwa ń sá lọ síbẹ̀, ṣé mọ̀ pé àwọn ọmọ Europe náà wà lórílẹ̀‐èdè míì kákàkiri bẹ́ẹ̀ tó ń fìlú tí wọ́n lẹ̀ tó tún lọ ń gbé bòmíì náà?
In fact, àwọn míì wà lẹ́kọ̀ọ́, àwọn míì wà l'Àbújá.
So ibi tí orí bá dání sí òun lèèyàn ń gbé. Tábàdẹ̀ wá rí i pé wọ́n ń fi ọwọ́ lágbáni lójú nílùú téèyàn bá wà, ó yẹ kí ìjọba wa ń bì yìí. Ṣé bí torí ẹ̀ la ṣe ní foreign kìíní kákàkiri ta ọkọ̀ àwọn ambassador náà tún yàn nísìnyìí? Ṣé bí ó ṣàlójúṣe tó máa lọ ṣe ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan kákàkiri bẹ́ẹ̀ yẹn ń bí àfọ̀fọ́ ọmọ Nàìjíríà?
Bẹ́ẹ̀ni.
So tí ìyà kan bá jẹ ọmọ Nàìjíríà nílùú kan, àwọn aṣojú wa, ó yẹ kán ètè máa gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lórí ẹ̀. So àwọn Mozambique náà tó ń fọwọ́ òfin ọ̀nà àìtọ́ mú àwọn ọmọ Nàìjíríà náà, kí làwọn ẹ̀ náà rí lọ́bẹ̀ tó fi dárò ọwọ́ tó àkànṣe àmà tó òfin lójúmọ́lẹ̀ bàṣàbàṣàbàṣà. Níwòye tèmi o, níwòye tèmi, èmi rò pé by now ó yẹ kí ìgbésẹ̀ kọ́mọ kóbó kó wà fún Àbíkẹ́ Dábíríkì, kàn sí kọ́kàn fẹnu lásán, kán fohùn ránṣẹ́ pé kán tú wọn lẹ̀. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Tí àmọ̀ràn tí olóyè Sunday Igboho gba àwọn àbásádọ̀ wa, ṣe rí ní tèmi ní tèmi, kó gbà wọn lámọ̀ràn dọ̀tún lámẹ́rin kọ̀rọ̀wọ̀ sí láwọn politician wa yìí.
Bẹ́ẹ̀ni.
Wọn ò rí tiwa rò wá wá lákan dára wa láàmú. Gbogbo àwọn tí wọ́n yàn síbẹ̀ yẹn, wọ́n recycle wọn ni. Àwọn tí wọ́n ti yó, tí wọ́n ti bì sáyà ni wọ́n tún ṣì ń recycle, tí wọ́n tún fún ní political position.
Àbí.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣáwọn nìkan ló wà Nàìjíríà yìí ni? Ẹ wo bàtí Fani ti ń jẹ ọbẹ̀ òṣèlú bọ̀. Ẹ wo gbogbo àwọn tó dárúkọ yẹn, gbogbo wọn ti wà into politics, ẹ pé wọ́n ti bá ìjọba kan ṣe, ìjọba míì ṣe, ìjọba kan ṣe, tó tún wá dórí ààrẹ Tinubu yìí náà. Why is it like that tó jẹ́ pé a kàn máa ń recycle, a máa ń recycle, a máa ń recycle? Pẹ̀lú ẹ̀ náà, èmi ò rí kókó iṣẹ́ wọn náà. Many of them, wọ́n máa lo àǹfààní yẹn for their own personal business, personal selfish interest ni. Wọ́n á lo position yẹn láti tún establish more. So ó dá o bí olóyè Sunday Igboho ṣe gbà wọn lámọ̀ràn, nǹkan tó dáa ni o, but ẹni tá a gbà lámọ̀ràn ńkọ́? Bí Ọbásanjọ́ ṣe sọ́njọ́ kìíní àná wípé àwọn adviser tóun ní tí wọ́n ní kán gbà wọn lámọ̀ràn, kì í ṣe dandan kóun gbọ́. So òun ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, ó fáwọn létí, ó gbà wọn lámọ̀ràn, ó wá kù sọ́wọ́ àwọn tí wọ́n ní kán lọ ṣojú wa kí wọ́n mú un tó sọ kán
Láti tẹ̀lé.
Láti tẹ̀lé.
Yes, láti tẹ̀lé. Ìyẹn kù sí wọn lọ́wọ́.
Láti tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Ok.
So Ọlọ́run wà pẹ̀lú wa. Èrò tèmi nìyẹn ní ṣókí o.
Ṣé Opay lẹ́yìn náà máa ń lò ní?
Ah, èmi ò tiẹ̀ wá ní Opay, ní lópay, normal bank account lèmi ń lò.
Ó yá, ó yá, ẹ ó yá, ẹ pè báńkì wo ni?
Polaris ni.
Polaris Bank.
30.
Polaris Bank.
Bẹ́ẹ̀ni.
30.
21.
21.
68.
68.
01.
01.
33.
33. Ok. Ẹ̀bùn pẹ́ ìparọ́ ni ẹ̀yìn ò tiẹ̀ sì ti àparọ́ àdùkọ́jẹ́ lómi ni ẹ̀bùn bọ́ ṣe wà tọ́ba láwọn pa tọ́ba láwọn gbàwé, a máa believe wọn.
Bẹ́ẹ̀ni.
A believe wọn náà. So àti báyìí sẹ̀ǹdẹ̀.
Alájì, ẹ ṣé, mo dúpẹ́. Lọ́lí màmá, mo dúpẹ́ o.
Ẹ ṣeun.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ ṣé o.
Àwa nìyẹn o.
Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ máa bí tó bọ̀.
Èèyàn ló dá sétò tí àṣẹ mọ́ fúnra wa lọ́rùn káṣẹ mọ́ dára wa láàmú.
Àbí? Bóòlù tí ẹ gbà wẹ́, àwọn ò gbà wẹ́ o.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrò lẹ́ka àwọ̀ sórí ètò.
Yes sà, a kú ètò.
Àwa nìyẹn. Kí làwọn nǹkan tá a ti gbé yẹ̀wò lórí ètò so far?
Nǹkan tá a gbéyàwó léni lórí Tó ń dá sí.
Ok.
Wẹ́ àwọn ọmọ Nàìjíríà náà, ó kọ̀ yẹ pé our country is kò ń ṣe ìlú tó yẹ pé tí àwọn èèyàn àwọn tó bá yẹ pé ìlú tó dáa ni, àwọn ọmọ Nàìjíríà wọn ò tẹ̀ ní máa gbèrò pé àwọn fẹ́ lọ sí ìlú bòmíì débi tán ti máa lọ máa kó wọn fún ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ní ọ̀hún tí wọ́n máa fi ṣe. Ètò tó dáa ni tó bá lè kó wọn lọ ilé ẹjọ́, kán dẹ̀ ṣe ìdájọ́ òdodo fún wọn. Our bad leaders, àwọn adarí wa tí ò dáa, òun ló fà á tó ṣe jẹ́ pé kò sí anybody tó tiẹ̀ ń gbèlú Nàìjíríà lárugẹ ní diaspora.
Bẹ́ẹ̀ni.
Dẹ́ni kejì, nípa ti ọ̀rọ̀ àwọn adarí tí Sunday Ìgbòho fẹnu sí pé kán pawọ́ pọ̀ kí wọ́n gbárùkù ti Tinubu kó lè ṣe kó lè dáa.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe kó dáa ni, 4 years is enough. They don't need to wait for somebody to make it good. So àwọn ministers, kó tó di pé wọ́n yan àwọn leaders, àwọn ministers tó wà níbẹ̀, tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe ni, wọ́n lè gbárùkù tì í kó dáa. Kò ń ṣe nígbà tí wọ́n ṣẹ̀ máa wá sọ pé in another 4 years. I feel all those things, they are just political strategy to come for another term. So nǹkan tẹ́mi kàn rí sí nìyẹn.
Ok. Ok. Ó pè lẹ́lò àbí? Ẹ fún alópe yín, ẹ fún alópe yín.
Bẹ́ẹ̀ ni sà. 90
90
16
16
72
72
60
60
44.
Ok, Adéwùmí Thomas.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ máa wò tó bá ti wọlé.
Ẹ ṣe àdúpẹ́ o, akí màmá wa lọ́lí màmá. Ẹ kú gbogbo ìgbà o. Ọwọ́ yẹn á máa rò kẹ́dẹ̀ kú ìpalẹ̀mọ́ ọjọ́ bí ọ̀la o.
Àmín.
Lórúkọ Jésù, ẹ̀mí tó rí
Àwa nìyẹn o.
tó ń bọ̀ o.
Àmín, àmín, àmín.
Lórí project tẹ̀tẹ̀ fẹ́ dáwọ́lé, mo gbà ládùúrà pé ọ̀run á bá yín dá sí o. Ọlọ́run á rán àwọn olóore aláàánú tó máa ṣe tí ò ní ní yín lára.
Àmín, àmín. Àmín. Àmín.
Ọlọ́run máa rán sí yín.
Àmín,
Àmì o, olórí àdúrà ni. Ọ̀yá ìwò, ṣó ti wọlé?
Ọlọ́run á dẹ̀ lè lo èmi náà.
àmín.
Ṣó ti wọlé?
Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run á lè lo èmi náà láti dá sí o. Ó ti
Ṣó
Àmín.
wọlé sà.
ti wọlé? Ok, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni sà.
Màá ṣe ti kú.
But kò.
Ẹ kú ètò sà.
Hello, ta ló sọ̀rọ̀?
Ọláìwọlá ni sà, Ọláìwọlá Mọ̀gzúk láti Èkó sà.
Níbo lẹ ti ń gbọ́ wa?
Lórí rédíò ni sà.
Ok, kí làwọn kan tá à ń gbé yẹ̀wò lọ́wọ́?
Bẹ́ẹ̀. Nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò ni ọ̀rọ̀ Sunday Ìgbòho tí ó sọ pé kó assist Tinubu so kó bá lè ṣe dáadáa ní orílẹ̀-èdè.
Àwọn wo ló àwọn
So àwọn mínísítà
Àwọn olóníkọ̀
wo ló ní
tó bá wà,
assist?
kó assist?
àwọn mínísítà tó bá wà pẹ̀lú ẹ̀ àti nǹkan jọ fọwọ́sowọ́pọ̀. Nǹkan tí Sunday Igboho sọ pé kó ṣe.
Àwọn mínísítà tó wà pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni, àti àwọn tí wọ́n jọ wà,
Rárá. Rárá.
Ok, ìyàtọ̀ fún yẹn kọ́?
so tí wọ́n lè assist ẹ̀ tí wọ́n fi máa Nàìjíríà ṣe.
Ìyàtọ̀ fún yẹn kọ́, kí la tó sọ?
Wọ́n sọ
Ẹ bọ́lẹ̀ ẹ̀gbọ́n rédíò jọ. Àwọn dèdè tó máa ń pera wọn yẹn ni.
Ìpè
Níbo la ti sọ̀rọ̀ mínísítà kan ní kẹ́nìkan wọn.
mínísítà
Ẹ wà ní kíni kan mìtàn tó gbọ́, ẹ máa gbọ́ ọ
Ẹ kú ẹ̀lẹ́ sà.
ìyẹn nìkan náà mo gbọ́ ni.
Ẹ kú ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò jàre.
Ẹ yà sà. Orúkọ mi ni Àbísọ́mọ̀ Ládì Méjì láti Ìjẹ̀bú sà.
Ok, ó yẹ bá wa dá sí i.
Mo ń gbọ́ tí wọ́n sọ lórí ètò láìpẹ́ sà, daddy tó wọlé láìpẹ́ sà, pé ẹ béèrè lọ́wọ́ pé ṣé wọ́n gbàwẹ̀, wọ́n á láwọn ò gbàwẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń sọ nípa ọ̀rọ̀ òṣèlú torí wọ́n gbé mi lọ tẹ́lẹ̀, mo wá pẹ́ jí mo yẹ wọlé, nǹkan tí mo gbọ́ tó ń sọ nìyẹn sà.
Ok. Ok, ṣe é pé ìyẹn clean and clear.
Ó clean and clear, bẹ́ẹ̀ ni.
Ah, mi ń tètè wọlé sórí ètò ibi tí mo ti bá ètò nígbà tí ẹ̀ ń bi daddy yẹn léèrè pé.
Tó. Bá ètò ni. Wọ́n ní àwẹ̀ ń gbọ́ àwọn bó ṣe ń gbé mi náà lọ́wọ́ báyìí.
Gbàtẹ́ fún wọn lówó, wọ́n ní Polaris Bank làwọn ń lò. Gbàtẹ́ fún wọn lówó tán, wọ́n kí wọ́n sáré gbogbo wọn kí lọ́lé màmá náà sà.
Ṣé ẹ ti rí pé, ṣé ẹ rí pé tẹ bá rà àwọn mímọ́ tí mo lè pè wọ́n.
Ibù kẹ́ bèrè pé kí lẹ gbé lórí ètò tó bá sọ eléyìí gan.
Ó ti di nǹkan gbọ́ náà nìyẹn.
Mo gbọ́ tó tí mo gbọ́ lórí
Ó ti ẹ̀ better kankan mọ́ lè dákọ̀ ọ̀rọ̀ Sunday, ká má tiẹ̀ lè dákọ̀ ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ ní káwọn mínísítà kan ràn Tinubu lọ́wọ́. Ẹ dákun, ọjọ́ wo la sọ yẹn? Àwọn tó ń pera wọn nìyẹn. Ẹ ló kó pé wọn kó sọ pé ṣé nìyẹn lẹ́mú àbá mi báyìí, báńkì wo lẹ́ ló jàre?
Opay ni sà, Opay.
Ẹ wẹ́ tá a bi léèrè ọ̀rọ̀ sí tó fẹ́ jẹ̀bùn yìí. Ẹ jọ, kí la béèrè? Déédéé ibi tó gbọ́ náà ló sọ.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ wà òkè fáwa kókó bẹ̀ nípa àkànfẹ́ mọ̀ bóyá ó ń tọ̀ wá lórí ètò ó tán bọ̀ kó máa di Opay àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀yá, Opay account yẹn.
91
91
58
58
97
97
67
67
80.
Ṣé mọ̀ kò nídìí kẹ́ni ẹ ṣe mọ́ fagídí ranjú pé òun fẹ́ dá a ní question tá à ń béèrè ṣáà ní question tá à ń béèrè ni.
A béèrè pé
Ṣé bí n ta sọ pé ta ló pàànà bí ta ló bànà bí jà nǹkan kan gbogbo tá a fẹ́ sọ kan yìí, ṣé bó pè ní àbí?
Bẹ́ẹ̀ ni sà, Opay ni sà.
91 58
97 67 80.
Ok, kí ló wá dé tí o fẹ́?
Àwọn ẹdẹ làwọn jáde láwọn tó sọ pé ìjọba ò dáa.
Àdèmà níjọba ò dáa. Ó ní ẹ wò dédé ibi tó sọ òun sùn, ibi tóun ti bá ètò nìyẹn tóun. Kódà gan wọn ní Polaris Bank làwọn ń lò. Ìdáhùn tó kàn jẹ mọ́ ètò tá à ń ṣe náà tá a fẹ́ gbọ́ náà jù yẹn lọ, ó tán. Ok, Abdulsamad.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ tí ò lè ẹ bá ti ráwọn ọmọ kéékèèké lé kí wọ́n kóra wọn jọ tán ń pera wọn lórí fóònù yẹn, wọ́n á kàn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní tí àárín yẹn nìkan náà mo dẹ̀ wá gbọ́. Ṣé o ti wọlé jàre mi? Ẹ máa wò tó bá ti wọlé sí. Ok, ìpàdé dọ̀la.
Yes sir.
Hello.
Hello.
Yeah.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lẹ. Ṣé yahoo ni ẹ máa ń ṣe? Yahoo ni?
Hello.
Mo ní ṣe máa ṣe yahoo ni?
Ṣé mo máa ń ṣe yahoo?
Ẹ fọ́tò ọmọ yahoo lẹ fi ṣe DP ló jẹ́ ń béèrè bẹ́ẹ̀.
Ah, fọ́tò ọmọ yahoo kẹ̀. Ah, ṣe yahoo o.
Sọkọ yín wá ni.
Fọ́tò tàwa nìyẹn.
Ah, ṣe yahoo, ọkọ mi ni o.
Ah! Ẹ ṣe wá bá wọn lórí fọ́tò ilé sórí DP yín.
Ọkọ mi ni.
Ẹ wà lẹ́nìkan wọṣọ. Ah, ẹ̀yin gan fún.
Kíní ni kíní ni sticker orí Snapchat ni.
Ah, ok, àwọn ó jọ bígbà tí àwọn ò ṣènáwó ni.
Sticker orí Snapchat ni.
Ẹ bá wo kìíní ẹ gbígbà tí yẹn wọ fọ́tò yọ sọ tán tàtú sí gbogbo ara, màá rò pé ń tàtú ṣe wá ń gbàwẹ̀. Ẹ yá bá wọn change ẹ.
Aláàjì.
Ẹ bá wọn change ẹ, ẹ bá wọn change ẹ síbi tó ti wọṣọ. Ṣe gbọ́?
Kò sí wàhálà, a máa kí.
Ó yẹ bá wa dá sí, ẹ bá wa dá sí program tẹ́ gbọ́.
Ah, ọ̀rọ̀ tá a gbọ́ lè ní ọ̀rọ̀ tó mi lè sọ, ó wà two sided torí ó jẹ́ nǹkan ìbànújẹ́, ó tún jẹ́ nǹkan, kò jẹ́ nǹkan ìwúrí rárá nípa ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń kó ní Mozambique ní diaspora yẹn. News yẹn ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Kò dé yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa ṣẹlẹ̀. Ó máa ń ba reputation ìlú jẹ́ ni, torí most of these things happening to Nigerians in the diaspora, tó fi jẹ́ pé every time lọ́mọ máa kó wọn fún ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Eléyìí àti ẹ̀dúpẹ́ pé a gbọ́, a kó wọn, ó bọ́ sí etí Àbíkẹ́ Dábírì. Tó wáyé pé ìmí ni àìmọye ẹlòmíì tó ń jẹ ìyà àìmọ̀dí láwọn ọmọ Nàìjíríà tó wà ní ìlú ọ̀hún, jẹ́ pé àti ẹ̀ mọ nǹkan tó ń ṣe, wọ́n ti kó wọn, wọ́n ti sọ wọ́n sínú ẹ̀wọ̀n.
Kò bá da bí Àbíkẹ́ Dábìrì ṣe sọ pé tó bá lè kó wọn lọ ilé ẹjọ́, kó ṣe ìdájọ́ òdodo, kó ṣe ìdájọ́ òdodo fún wọn. Tó bá yẹ pé lè tó máa fi dá wọn padà sí ìlú wọn náà ni, ó pè kán dá wọn padà ju kán wà lọ́hùn kán máa jẹ ìyà ìmọ̀dí lọ. Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ Àbíkẹ́ Dábìrì yẹn. Tí mo rí sí àwọn ọmọ Nàìjíríà tó kó nìyẹn. Tí ọ̀rọ̀ kejì nípa ti Sunday Ìgbòho tó dá sí pé àwọn adarí tí president wa yàn pé kó.
A gbọ́ yín dáadáa, ẹgbẹ́nu sí fóònù yẹn dáadáa.
Ẹ tí àwọn Sunday Ìgbòho tó sọ wípé kí àwọn adarí tí president wa yàn kán ṣe kó dáa. Ṣé ọ̀rọ̀ tó yẹ kán máa bá wa sọ nílùú Nàìjíríà nìyẹn sí? Tó bá fẹ́ ṣe kó dáa, they would have done it in the past years. They wouldn't have waited for leaders to be appointed before they will say kán ṣe gbárùkù tí kó dáa. Before leaders were appointed, we have ministers. We have ministers in different departments tó lè ṣe kó dáa. Ṣùgbọ́n àwọn adarí wa, eléyìí tó máa kó jẹ, tó máa jẹ, tó máa kó jẹ, òun ló ń wá. Wọn ò ní ṣe bó ṣe yẹ kán ṣe. Even I will not be surprised, even with the ministers tó ń yàn, with the leaders tó ń yàn gan-an, tó bá máa ṣe kó dáa, Ọlọ́run á gbà fún wọn. But to me o, even with the leaders, tí ò bá ní da náà, kò ní da. Àdúrà tá à ń gbà ní kọ́lọ́n ṣe ìlú wa ní ìlú dáradára. Kọ́lọ́run fọwọ́ tọ́ àwọn ìjọba wa lọ́kàn, wọ́n ṣe kó lè dára.
Ṣé ó pè lẹ́nu àbí?
Bẹ́ẹ̀ ni sà, ó pè ní sà.
Ó yẹ pé ó pè yẹn, ẹ pé ó pè yẹn kẹ́ ẹ gba nǹkan sínú.
80.
80.
22.
22.
06.
06.
71.
71.
77.
Ok, Isaac Sunday.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wò tó bá ti wọlé. Hello. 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 Ẹ pè padà, kíní yẹn reconnect. Ó ń reconnect. Hello. Network ọ̀dọ̀ wọ̀nyí ó ń reconnect. Àmọ́ wàá rúgbọ́ báyìí. Ó sì ń reconnect náà mọ̀ ní àmàgbọ́ yìí.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Tí Mr. Wasiu bá ń gbọ́ wa, kíní yẹn reconnect o. Ó ń reconnect bẹ́ẹ̀ ṣe ń wọlé ló ń reconnect. Àgbọ́ yín. Àgbọ́ yín. Ojú òpó sì wà ní ṣíṣí fún gbogbo ẹ̀yin tí. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ ni ṣe rí pé ẹni ó bá gbọ́ ètò ìsọ̀rọ̀ sí ẹ̀ gan ẹ tiẹ̀ ti mọ̀.
A ti rí kílẹ̀ tún gbọ́dọ̀ yẹn tó
Ẹyọ kan yẹn náà àbá wò.
Ìtàn sọ ni pé kò sọ ló ti sọ.
Ẹ wọ́n ní kàn ran Tinubu lọ́wọ́.
Àwọn mínísítà.
Wọ́n ní kàn ran Tinubu lọ́wọ́. Ṣé mọ̀?
Àwa náà láàmú jáde láàmú sọ pé ìjọba ò dáa. Nígbà tí irú àwọn kéékèèké tó ń pè wọlé, tí corruption bá ti wà ní máìndì wọn, ẹ pè wọlé kí ẹ sì sọ tí ẹ gbọ́ lórí ètò.
Aláàjì, ẹ kúrò lè o, ẹ jọ.
Ló tún wá di wípé wọ́n ẹ ti ń pera yín pé nǹkan báyìí náà ń ṣe lórí ètò ya pé bí corruption ṣe ń bẹ̀rẹ̀ náà nìyẹn láàrin àwọn ọmọ kéékèèké.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo rí tẹ ní ibi corruption ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Àbí tó ti bẹ̀rẹ̀ yẹn, torí ọmọ tó pọ̀ wọlé nìsín kò tí lè ju 20 something lọ tó ti ń parọ́ pé ẹ báyìí báyìí, kí ló dé? Bó ṣe ń bẹ̀rẹ̀ náà ni nígbà tó náà bá jọ òṣèlú nísìn, ọwọ́ irọ́ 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 náà làwọn náà máa fi bẹ̀rẹ̀ life láti máa fi gbélé ayé. Àwọn náà dẹ́ jókòó síbi kí wọ́n sọ pé ìjọba ò dáa.
Hello.
Hello sir, ẹ kọ́ lẹ́ sà o.
Ẹ wà kúrò lẹ̀.
Ẹ kọ́ yes sir, a kú ètò ìní.
Ẹ̀yin rédíò yín sókè náà ńbẹ̀ yẹn.
Mo ti yí sókè.
Ẹ̀.
Mo ti yí sókè.
Àgbọ̀ ẹgbẹ́ ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ fóònù yín, ẹgbẹ́ rédíò sẹ́gbẹ̀ẹ́ fóònù yín.
A kú ètò ìní sà. Ṣé ẹ gbọ́ mi báyìí?
Àní rédíò yín tẹ́ fi ń gbọ́ wa, yín tẹ́ fi ń gbọ́ wa gangan, mo ní kẹ́ yín sókè.
Hello sir. No, inú fóònù tí ń gbọ́.
Ẹ Ṣé fóònù tẹ́ fi ń call nsìn?
Inú fóònù náà mo ti ń gbọ́.
Ṣé fóònù tẹ́ fi ń call yìí náà lẹ fi ń gbọ́?
Òun náà ni mo fi ń gbọ́.
Ok.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò yìí sà.
Àwa nìyẹn.
Mo gbọ́ nípa àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kó ní tọ́kọ. Kò kí ni nǹkan wọ́n fẹ́ tó bá ní kó gbé lọ sílé ẹjọ́, kí ni ẹ̀ṣẹ̀ tó ẹ̀sùn tó bá fi kàn wọ́n pé wọ́n ṣe tó fi gbé wọn lọ sílé ẹjọ́? Kọ̀kọ̀dá kan bá kan fìyà jẹ àwọn èèyàn láì nídìí tó máa yẹ ká jìyà ìmọ̀dí. So nǹkan tí Àyìnkẹ́dẹ́bírí sọ nípa ẹ̀, mo èmi náà nífẹ̀ẹ́ sí pé kọ́kọ́ lọ sílé ẹjọ́, ṣùgbọ́n kí ló fẹ́ sọ pé wọ́n ṣe tó fi kó wa sílé ẹjọ́? Ẹ̀dẹ̀ tó sọ nípa etí Sunday Igboho sọ pé gbogbo àwọn tó ń appoint pé kó lọ kó sọ nípa Nàìjíríà dáadáa, tó bá sọ nípa Nàìjíríà dáadáa, ó ní ọmọ tó ṣàkóyà kọ́ ni òun ni ọ̀rọ̀ wọn tó bá ba ilẹ̀ Nàìjíríà jẹ́, gbogbo àwọn àjọ wà ń bẹ̀. Ṣùgbọ́n èmi kúrò wọn pé kí wọ́n ṣàdá kó sún Nàìjíríà ṣe, kí wọ́n borúkọ Nàìjíríà jẹ́.
Ok, kí ni?
Èmi kàn lè sọ nípa yẹn nìyẹn o. Ẹ jẹ́ kó palẹ̀ mọ́ bẹ́ẹ̀ di eyín ọ̀la.
Àwa nìyẹn o.
Ẹ̀mí aṣọ pẹ̀lẹ́ láyé lórúkọ Jésù,
Àwa nìyẹn.
Àmín Ọlọ́run.
ní àlàáfíà ní ònú ọrùn lórúkọ Jésù.
Ṣé bí Opay lẹ́yìn náà máa ń lò? Ṣé Opay lẹ́ máa ń lò? Ṣé Opay lẹ́ máa Opay lẹ́ máa ń lò?
Ẹ bá mi kí màmá wa lọ́lé màmá.
Ṣé Opay lẹ́ máa ń lò?
No, First Bank, First Bank, First Bank.
Ẹ̀yin First Bank yìí, ìyá àdèmà pẹ̀kẹ́ tó rí.
First Bank.
Hello sir.
First Bank láfi parí ètò rẹ̀.
Ok, a jẹ́ pé ẹ máa gbọ́ yín, ẹ farabalẹ̀.
Hello sir.
Ẹ farabalẹ̀ mà.
First Bank.
Ó yẹ ẹ pè fún wa.
Okay sir.
Ẹ pè fún wa.
330.
30.
411.
411.
51.
51.
324.
324. Adidigba Victoria ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ok, ayé ká máa lọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wò tó bá ti wọlé.
Okay sir, ẹ ṣé sir.
Ó sì ń
Ẹ ṣé sir, God bless you sir.
Ó ń lọ láti bí. Ẹ máa wò tó bá ti wọlé.
Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú
Okay sir, okay sir, okay.
Ẹ anytime tẹ bá ti First Bank yẹn máa ń pẹ́, wọ́n máa ń pẹ́. Ẹ yá máa lọlé. Wọ́n ní ṣé kan tó send OPay sí wa. Ẹgbọ́n tí mo ní ṣe pé ká tó bá yẹn send mí síbẹ̀. Ayé gbẹ̀gbẹ̀, ẹ já lọlé ká ló máa múra.
Apá bí àwọn àgbàlọ́lá kí bàbá wa yìí màmá wa o, akíwa pé ẹ ṣé o.
Gbogbo bá dé lọ́la.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, akíwa pé ẹ ṣé o. Látòrí matron ẹgbẹ́ wa, akíyín kíyín pé ẹ ṣé o. Lágbogbo ẹ̀yin ìyá wa pátápátá tẹ̀ ń gbọ́ wa yìí, bàbá wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, akíyín pé ẹ ṣé.
Ẹ̀yin tẹ́ ń padà lórí Facebook àtòrí YouTube, a kí yín pé ẹ ṣé o. Apá bí la máa gbà lọ láti lọ ṣìnù. Ẹ ṣé, ojú òní tì yín. Akíwálẹ̀ ẹ̀kan sí, Olódùmarè yóò gbọ́ àdúrà gbogbo wa. Ọlá ní ọjọ́ ìbí CEO wa QH Radio, Alhaji Quadri Hamza 50-50, ọ̀la ni.
Àmín.
Ẹ má gbàgbé o, gbogbo tá a ti sọ àmì pé ó ti di ṣíṣe, àwa nígbàgbọ́ pé ó ti di ṣíṣe agbọ̀rọ̀ ọlọ́ọ̀bá òkè. Apábílà àmọ̀ gbà lọ́lé. Ẹ ṣeun. Bí ìbọ̀lá gbàjú lórúkọ tèmi tí o gbé mọ̀ sí ayé bọ̀bọ̀, ká máa kí wa wípé eré o, eré kàbìtì.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò. Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.